Hallelujah. Hallelujah. Ìyanu, ẹ jẹ́ gbàdúrà. Ọba tó pọ̀ nípa tágbára, gbé ọ̀gá fún iṣẹ́ rẹ̀. A yìn lógo fún agbára rẹ̀, Jésù. A yìn lógo fún ohun tí ìwọ Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. A yìn lógo fún iṣẹ́ ìwọ Ọlọ́run alààyè. Jésù máa ṣe wọn. Ẹni pọ̀ tó pọ̀ nípa tágbára ó ṣe. Ẹni tá a gbéga láàárọ̀ yìí, a yìn ọ́. Ẹni mọ́ Ísírẹ́lì, a gbé ọ̀gá fún iṣẹ́ ìwọ Ọlọ́run lórí ayé wa. Bàbá, lórúkọ Jésù, Olúwa gbọ́pẹ́ wa. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọ́pẹ́. Olúwa gbàyìn. A gbé ọ̀gá fún ọ̀rọ̀ rẹ̀. A gbé ọ̀gá fún iṣẹ́ rẹ̀. A gbé ọ̀gá fún ohun tó ń ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọ́pẹ́. Kábíyèsí, Olúwa gbọ́pẹ́. Wọ́n tó pọ̀ nípa tágbára, lórúkọ Jésù, Olúwa gbọ́pẹ́. Wọ́n tá fi gbogbo agbára fún. Wọ́n tá fi gbogbo ìyìn fún. Jésù, Olúwa gbọ́pẹ́. Láàárọ̀ yìí a yìn ọ́ lógo. Láàárọ̀ yìí a gbé ọ ga. Láàárọ̀ yìí a yìn ọ́ lógo. Láàárọ̀ yìí a gbé ọ ga. Láàárọ̀ a gbé ọ ga, yìn ọ́ lógo fún iṣẹ́ rẹ. Fún iṣẹ́ rẹ nínú ayé wa. Fún iṣẹ́ rẹ nínú ayé ọmọ wa. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọ́pẹ́ wa.
Àmín Jésù.
Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa dáríjì.
Àmín Jésù.
Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa dáríjì.
Àmín Jésù.
Ẹ̀mọ́ jẹ́ a rí ọ láàárọ̀ yìí.
Àmín Jésù.
Ẹ̀mọ́ jẹ́ a rí agbára ẹ láàárọ̀ yìí.
Àmín Jésù.
Ẹ̀mọ́ jẹ́ a rí ògo ẹ láàárọ̀ yìí.
Àmín Jésù.
Ẹ̀mọ́ jẹ́ a rí ẹwà láàárọ̀ yìí.
Àmín Jésù.
Ṣohun ńlá nínú ayé wa.
Àmín Jésù.
Ṣohun ọ̀tún ńlá.
Àmín Jésù.
Ṣohun ńlá ayé ọmọ wa. Ṣohun ńlá nínú ayé ẹbí. Ṣohun ńlá nínú ayé ará.
Àmín Jésù.
Jẹ́ kí ìyanu ògo rẹ farahàn.
Àmín Jésù.
Jẹ́ kí ìyanu ògo rẹ farahàn. Jẹ́ kí ìyanu ògo rẹ farahàn.
Àmín Jésù.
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 Jẹ́ a rí ọ, bàbá.
Àmín Jésù.
Jẹ́ a rí ọ tó pọ̀ nípa tagbára. A ó sì máa yìn ọ́. A ó sì máa gbé ọ ga.
Àmín Jésù.
A ó sì máa yìn ọ́.
Àmín Jésù.
A ó sì máa gbé ọ ga.
Àmín Jésù.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bọ́lá láàárọ̀ yìí bẹ̀rẹ̀ sí gbé Jésù yìí ga sẹ́. Mo fẹ́ kó yin Ọlọ́run yìí lógo fún iṣẹ́ rẹ̀ nínú ayé rẹ ni. Mo fẹ́ kó gbéga fún ohun tó ń ṣe. Mo fẹ́ kó yìn ín. Mo fẹ́ kó gbéga fún àánú rẹ̀. Mo fẹ́ kó gbéga fún oore ọ̀fẹ́. Mo fẹ́ kó gbéga fún àánú ńlá èyí tá a rí gbà.
It's okay.
Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run Ísírẹ́lì ó mà ṣeun. Ẹni tó pọ̀ nípa tagbára yọ̀ ọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi ó mà ṣe o. Ọlọ́run mi ó mà ṣe o. Ọlọ́run mi ó mà gbé ọ ga. Jésù tó pọ̀ nípa tagbára. Ọba tó pọ̀ nípa tagbára ó mà ṣe o. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó dá ọ. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe. Ìwọ Jésù mà ṣe. Jésù mà ṣe o. Jésù ṣe o. Kábíyèsí ńlá ó ṣe. Asọ̀rọ̀ máyẹ̀ bàbá mi àgbà. Jésù mà ṣe o. Ọlọ́wọ́ gbọgbọrọ ńlá. Ọba tó fi àwọn tiẹ̀ sílẹ̀. Ó Jésù ṣe o. Ẹni mọ́ Ísírẹ́lì, mo yìn ọ́ fún iṣẹ́ rẹ lórí ayé mi. Gbogbo ọ̀gá lórí iṣẹ́ rẹ lórí ayé àwọn ọmọ mi gbogbo. Gbogbo fún ìrìn àjò bí tó bá mi dé. Gbogbo bí tó ń bá mi lọ sẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀. Ọba tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀. Ọba tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó máa ṣe o. Mo yìn ọ́ láàárọ̀ yìí. Mo yìn ọ́ láàárọ̀ yìí. Ó Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò jẹ́ ó lulẹ̀. Ọba tí ò jẹ́ ojú tì ọ́. Ọba tí ò jẹ́ ó sọnù. Ọba tí ò pa ọ́ lẹ́kún. Jésù ṣe o.
Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èmi yóò máa yìn ọ́ o, Bàbá. Èmi yóò máa yìn ọ́ o, Bàbá o. Ó ọba tí kò jẹ́ kí Sátánì ó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi yóò máa yìn ọ́ o, Bàbá alágbára gíga. Àwa yóò máa yìn ọ́ o, Bàbá o. Àwa yóò máa yìn ọ́ o, Bàbá. Ó ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi yóò máa yìn ọ́ o, Bàbá. Àwa yóò máa yìn ọ́ o, Bàbá alágbára. Àwa yóò máa yìn ọ́ o, Bàbá. Ó ọba tí kò jẹ́ kí Sátánì ó fi mí ṣe yẹ̀yẹ́. Àwa yóò máa yìn ọ́ o, Bàbá. Ó èmi yóò máa yìn ọ́ o, Bàbá alágbára. Èmi yóò máa yìn ọ́ o, Bàbá. Ọba tí kò jẹ́ kí Sátánì ó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi yóò máa yìn ọ́ o, Bàbá. Ìwọ lọ́pẹ́ yẹ, ó ṣé o, Mẹ́sáyà, ọpẹ́ mi. Ìwọ lọ́pẹ́ yẹ, ó ṣé o, Mẹ́sáyà. Ìwọ ní gbogbo ìyìn yẹ o. Ó ṣé o, Mẹ́sáyà, kábíyèsí. Ìwọ olórí ayé lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sáyà. Ah, ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, bàbá mímọ́, Mẹ́sáyà. Ó ṣé ìwọ dúpẹ́ sá ọpẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sáyà, kábíyèsí. Ìwọ lọ́pẹ́ yẹ o. Dúpẹ́ o, Mẹ́sáyà, kábíyèsí ńlá. Ìwọ ó lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sáyà. Thank you, sir, o, bàbá mi, ó mà ṣeun sá. Thank you, sir, o, bàbá mi, ó mà ṣeun. Thank you, sir, o, bàbá mi, mo mà mọ́pẹ́ wá. Thank you, sir, o, bàbá mi, ó mà ṣeun. Mo ní thank you, sir, o, olórí ayé, mo mà mọ́pẹ́ mi wá. Thank you, sir, o, bàbá mi, ó mà ṣeun. Mo ní thank you, sir, o, bàbá mi, mo mà mọ́pẹ́ mi wá o. Thank you, sir, o, bàbá mi, ó mà ṣeun. Mo ní thank you, sir, o, bàbá mi, ó mà mú yín wá sẹ́. Thank you, sir, o, bàbá mi, ó mà ṣeun. Mo ní thank you, sir, o, bàbá mi, mo mà mọ́pẹ́ wá. O bàbá mi, ó mà ṣeun. Mo ní thank you, sir, o, bàbá mi, mo mú yìn wá bàbá o. Thank you, sir, o, bàbá mi, ó mà ṣeun. Mo ní thank you, sir, o, bàbá mi, mo mà mú yìn wá o. Thank you, sir, o, bàbá mi, ó mà ṣeun. Ó yá, thank you, sir, o, bàbá, mo mà mọ́pẹ́ wá. Sir, o, bàbá mi, ó mà ṣeun. Mo ní thank you, sir, o, olórí ayé, mo mà mú yín wá. Thank you, sir, o.
Bàbá mi, ó mà ṣeun. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ètò ìṣẹ́nu ayé rẹ ni. Ọba tó ní agbára lórí ohun gbogbo. Ọba tó ní agbára lórí ohun gbogbo. Ẹni máa Ísírẹ́lì. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé Jésù ṣe o. Ìwọ tó ń pa mí mọ́, tó ń kó mi yọ. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún àánú ńlá tó rí gbà níwájú rẹ̀. Ọba tó fi àwọn tiẹ̀ sílẹ̀. Ẹ kó dúpẹ́ fún ètò Ọlọ́run lórí ayé rẹ gbogbo. Pé Jésù ó ṣé o. Alágbára gíga ó ṣé. Ọlọ́run mi ó ṣé. Ìwọ níbi ìrànlọ́wọ́ àti bí ìsádi mi láyé, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ẹ kó gbé Ọlọ́run ga ibi tó wà ní. Jésù mà ṣeun. Jésù mà ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Ọlọ́run gbà ló máa ṣe o. Kábíyèsí ó ṣe o. Kábíyèsí ó ṣe o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa dáríjì. Láàárọ̀ yìí, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Àánú Ọlọ́run, ó yá, Ọlọ́run ṣàánú fún mi láàárọ̀ yìí. Olúwa ṣàánú fún ayé mi láàárọ̀ yìí. Ayé mi ń fẹ́ àánú ìwọ Ọlọ́run ni. Ọlọ́run ṣàánú ẹni tó lè mi ó ṣàánú fún ẹni tí òun ó ṣàánú fún. Pé kó yẹ pé tèèyàn ga jù lọ́lọ́run fi ń ṣàánú fún èèyàn. Ah, tèmi mà ga jù, tèmi mà pọ̀ jù. Ah, èmi rí lè rí lọ́lọ́run fi ń ṣàánú. Ah, kò tí ì ṣẹlẹ̀ sí èèyàn rí. Ah, ó ní òun ó ṣàánú fún ẹni tó òun ó ṣàánú fún ló sọ. Ò bá béèrè fún àánú pé mo pẹ́, èèyàn ti pẹ́, ẹni láàárọ̀ ọmọ ti pẹ́ tó ti ń ṣe kíní tí ń ṣe. Ìyẹn kọ́. Òun ó ṣàánú fún ẹni tó òun ó ṣàánú fún. Kò sí ẹni tí ó mú sí. Ah, ta ló fẹ́ mú Ọlọ́run? Ta ló fẹ́ bá sọ? Ta ló fẹ́ mú? Ta ló fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀? Ó bá ohun tó wù ní ó ṣe. Ohun tó ẹ o gbàgbọ́, ò gbàgbọ́, ohun tó wù ní ó ṣe. Ṣùgbọ́n tó bá pè fún àánú, ọláàánú ni Ọlọ́run yóò ṣàánú fún ọ. Bátílómù pè é, ó mọ̀ tẹsẹ̀ dúró nítorí tiẹ̀. Ó ní Jésù ọmọ Dáfídì, àánú ni kó ṣe. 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 Ó ní Jésù ọmọ Dáfídì, àánú ni kó bá ń fi wọ̀rọ̀ mi wò. Láàárọ̀ yìí, àánú ni kó bá ń fi wọ̀rọ̀ mi wò. Ọlọ́run lanu kó gbàdúrà. Orúkọ Jésù, àánú ni kó bá ń fi wo ọ̀rọ̀ ayé mi wò. Ọlọ́run bá ń fi àánú wo ọ̀rọ̀ mi yìí. Ọ̀rọ̀ àìníṣẹ́ mi bá ń fa àánú wò wò. Ọ̀rọ̀ àrọ́mọbí mi, bàbá, bá ń fa àánú wò ó. Ọ̀rọ̀ àìlọ́kọ mi yìí bá ń fa àánú wò ó. Ohun tí mo bá wájú Ọlọ́run alààyè sẹ́, Olúwa bá ń fa àánú wò ó. Jésù bá ń fa àánú wo ọ̀rọ̀ mi. Òun ó ṣàánú fún ẹni tó òun ó ṣàánú fún. Ó ní bá àwọn ọmọ Ísírẹ́lì ti pọ̀ bí iyanrìn etí òkun. Àwọn tí ó ra àánú gbà yóò ra àánú gbà ń bẹ̀ o. Ẹ pe orúkọ Jésù láàárọ̀ yìí. Ọlọ́run fi àánú wo ọ̀rọ̀ ayé mi ni. Olúwa fi àánú wo ọ̀rọ̀ iṣẹ́ mi ni. Ọ̀rọ̀ ayé mi ń fẹ́ àánú ni. Àánú mo tọ̀ wá láàárọ̀ yìí kó ṣàánú fún mi. Have mercy upon me, O God. Ask the Lord to have mercy upon you. Jẹ́ n rí àánú ńlá gbà. Jẹ́ n rí àánú ńlá gbà. Jẹ́ n rí àánú rẹ gbà. Ọ̀rọ̀ mi bá ń fa àánú mu láàárọ̀ yìí. Jésù ṣàánú ayé mi. Kójú má bàa tì mí, bàbá. Kí má bàa jẹ́ ní yẹ̀yẹ́ láyé. Káyé má bàa béèrè pé Ọlọ́run mi dà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Eléyìí ga jù, bàbá. Jẹ́ n rí àánú ìwọ Ọlọ́run alààyè. Somebody ask God for his mercy over your life. Somebody lift your voice and ask him for his mercy. Lift your voice and ask God, the Lord God of heaven, to have mercy upon your life in every areas of your life. And the mercy of God to reign. Àánú ni kó ṣe nítorí ọ̀rọ̀ mi o. Àánú ni kó bá ń fi wo tèmi wò láàárọ̀ yìí. Àánú kó bá ń fi ṣe tèmi ṣe. Ẹ porúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Àní ó lóun ó ṣàánú fún ẹ̀hún tó òun ó ṣàánú fún. Ẹ bẹ́ẹ̀ ni tó sọnù. Ó ní bá àwọn ọmọ Ísírẹ́lì bí ṣe pọ̀ bí iyanrìn etí òkun o. Èmi yìí, ìwọ̀n Ọlọ́run, òun ó ṣàánú.
Ó lẹ́ni mi fi ọmọ bí tẹ́lòmí ò tí ì rí bí. Àánú ẹni tó rí bí rí gbà. Ẹ o, ẹ o. Àánú ni, àánú lórí gbà. Ẹ o lẹ́ni tó di àkànfi níwèé ìgbélú tí wọ́n ṣì ń wá kiri. Àánú náà rí gbà o, kò ń ṣe nípa agbára. Àánú ẹlòmíì fi ríṣẹ́ yẹn, ẹni tó ríṣẹ́ yẹn, àánú lórí gbà. Ó lóun ó ṣàánú fún ẹni tó ń mọ àánú fún ni. Òun ló ní ìjọba rẹ̀, òun ló nípa rẹ̀, òun ló sì lágbára rẹ̀. Kò sẹ́ni tó fi joyè. Ó lọ bá òun ló ń fẹ́ ọba fọba jẹ́ lòun. Kò dìbò pé tó bá ṣe dáadáa next year, á gbà ọ́ jáde. Ta ló tó bẹ́ẹ̀? Kó pa gbogbo ìlú run, ta ni ó béèrè lọ́wọ́ rẹ̀? Sódómù and Gòmórà, ó bẹ́ náà lù. Ta ni ó béèrè lọ́wọ́ Ọlọ́run yìí? Ìgbà táyé ń ṣe ìkún omi, láyé Nóà, ó rọ wọ́n lómi yó, wọ́n mọ gẹ̀ẹ́ omi, wọ́n mọ gẹ̀ẹ́ omi yó. Ta ló béèrè lọ́wọ́ rẹ̀? Ó yá pé dáadáa láàárọ̀ yìí. Àánú ni mò ń fẹ́. Àánú, Olúwa fi àánú bá ń wo ọ̀rọ̀ ìwé mi yìí sẹ́. O ti ń gbè látijọ́ yìí, o ti ń kanlẹ̀kùn. Olúwa bá ń fa àánú wo ọ̀rọ̀ iṣẹ́ tí mò ń wá yìí. Olúwa bá ń fa àánú wo, bá ń bá àánú ni, àánú mi ni kó ṣe o. Olúwa, àánú mi ni kó ṣe, ṣàánú mi o bàbá. Ṣàánú mi o ọmọ. Ṣàánú mi o bàbá sẹ́. Mo ní ṣàánú mi o ọmọ. Pé k'Ọlọ́run kó ṣàánú ayé rẹ ni. Mo ní ṣàánú mi o bàbá. Mo ní ṣàánú mi o ọmọ. Pé Jésù kó ṣàánú ayé rẹ. Kí ayé ẹ kó ràánú gbà. Ẹ fàánú gbà mí láàárọ̀ yìí. Lọ́wọ́ ogun tí ń lé mi ká. Ẹ fàánú gbà mí láàárọ̀ yìí. Lọ́wọ́ agbára tí ń bá ayé mi jà. Ẹ fàánú gbà mí lọ́wọ́ àárọ̀ yìí. Lọ́wọ́ ipò tí mo bára mi yìí, ò lérò rẹ̀. Ṣùgbọ́n ó bára rẹ̀ ń bẹ̀. Ẹ fàánú gbà mí láàárọ̀ yìí. Lọ́wọ́ ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé mi sẹ́. Kójú mọ́ bá tì mí. Ọmọ Ọlọ́run, béèrè fún àánú ńlá o. Orúkọ Jésù, kó Ọlọ́run kó fi àánú gbà ọ́ láàárọ̀ yìí. Olúwa fi àánú gbà mí láàárọ̀ yìí. Olúwa fàánú gbà mí láàárọ̀ yìí tọmọtọmọ, tilétilé, tẹbítará. Ọmọ Ọlọ́run, lanu kó porúkọ Jésù yẹn. Olúwa kó fi àánú gbà ọ́ láàárọ̀ yìí. Ọlọ́run fi àánú gbà ayé mi láàárọ̀ yìí o. Ayé mi jó rí gbà. Àánú ńlá ni. Ọmọ mi jó rí gbà. Àánú ńlá ni. Iṣẹ́ mi jó rí gbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ porúkọ Jésù. Ó tó gbé mi wá síwájú ìwọ Ọlọ́run alààyè láàárọ̀ yìí, jó ní ìyanjú. Sọ fún Jésù láàárọ̀, ohun tó gbé mi wá láàárọ̀ yìí, àìríṣẹ́ mi ni, àìrọ́kọ mi ni o. Ọlọ́run jó ní ìyanjú, ọ̀rọ̀ mi jó ní ìyanjú láàárọ̀ yìí. Ohun tó gbé mi wá, ó ní èmi ó gbójú mi sórí òkè wọn ni. Ó ní níbo ni ìrànlọ́wọ́ mi ó ti wá? Ó ní ìrànlọ́wọ́ mi ó ti ọwọ́ Olúwa wá, ọba tó dá ọ̀run òun ayé. Orúkọ Jésù dáadáa, ohun tó gbé ọ wá láàárọ̀ yìí jó ní ìyanjú. Ọlọ́run tó ń jẹ́ kí n wá láàárọ̀ yìí ni pé mo tọ̀ wá fún àṣeyọrí ayé mi ni. Orúkọ Jésù, Father, I'm here this morning that Lord should settle your case. Ọlọ́run jẹ́ kí ohun tó gbé mi wá, ọ̀rọ̀ àìríṣẹ́ mi ní bàbá. Ọ̀rọ̀ àìrọ́kọ mi tí mo wá láta àti mo ti ń wá láti jọ́ yìí ni. Ọlọ́run jẹ́ kó ní ìyanjú. Ó yá, ọmọ Ọlọ́run, sọ́dàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, mú kó paro sakayaba. Ọlọ́run, gbogbo ọ̀rọ̀ mi lórúkọ Jésù dàkàrí kápóso kó tálákàtàyàbá. Orúkọ Jésù jó ní ìyanjú. Ẹ pé orúkọ Jésù mi tẹ̀ wá. Ọ̀rọ̀ ayé mi láàárọ̀ yìí jó ní ìyanjú. Ọ̀rọ̀ iṣẹ́ mi láàárọ̀ yìí jó ní ìyanjú. Ọ̀rọ̀ ayé ọmọ mi láàárọ̀ yìí jó ní ìyanjú. Ọ̀rọ̀ ọkọ mi láàárọ̀ yìí jó ní ìyanjú. Orúkọ Jésù yẹn mi tó wà ní. Ó yá, pé orúkọ Jésù sẹ́. Ó yá, jẹ́ ó ní ìyanjú bàbá. Ọ̀rọ̀ àṣeyọrí mi jó ní ìyanjú. Ọ̀rọ̀ ìtẹ̀síwájú mi jó ní ìyanjú. Porúkọ Jésù kọ́ Ọlọ́run kó yanjú ọ̀rọ̀ tiẹ̀ ni. Ó yá, ó yá, porúkọ Jésù yẹn dáadáa. Olúwa yanjú ọ̀rọ̀ mi. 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 Orúkọ Jésù yẹn. Ọ̀rọ̀ ayé mi ní ìyanjú. Ọ̀rọ̀ ayé ọmọ mi ní ìyanjú. Ọ̀rọ̀ iṣẹ́ mi ní ìyanjú.
Lórúkọ Jésù. Olúwa yanjú ọ̀rọ̀ mi. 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 Àní orúkọ Jésù, kí ọ̀rọ̀ ayé ẹni yanjú láàárọ̀ yìí ni. Ọ̀rọ̀ owó yẹn kó níyẹn. Ọlọ́run ní fìyàn nírè. Ọwọ́ Ọlọ́run ní ire yẹn ti ń ṣàn. Ó sọ kò ṣe nípa agbára. Lórúkọ Jésù, ọ̀rọ̀ mi yóò níyanjú. Olúwa yanjú ọ̀rọ̀ mi kó gbélé mi lọ́wọ́ láàárọ̀ yìí. Olúwa yanjú ọ̀rọ̀ mi kó lànà fún mi láàárọ̀ yìí. Àní ẹ pé orúkọ Jésù, ọ̀rọ̀ ayé mi, bàbá, jó ní ìyanjú. Olúwa yanjú ẹ̀. Olúwa yanjú ẹ̀. Olúwa yanjú ẹ̀. Olúwa yanjú ẹ̀. Orúkọ Jésù yẹn dáadáa. Ọlọ́run fi ìyanjú sí ọ̀rọ̀ mi lónìí. Jó ní ìyanjú. Mo ti ń le títí látijọ́ yìí. Mo ti ń wá kiri látijọ́ yìí. Mo ti ń pariwo látijọ́ yìí. Àní gbàdúrà. Olúwa yóò láàárọ̀ yìí ni. Láàárọ̀ yìí bá ayé mi pàdé. Láàárọ̀ yìí bá iṣẹ́ mi pàdé. Láàárọ̀ yìí bá ayé ọmọ mi pàdé. Kó yanjú ọ̀rọ̀ mi. Ó yá, kó gba àtúnṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ porúkọ Jésù. Gbogbo ìpàdé òkùnkùn ìtayé ń pa ayé mi sí. Ẹnìkan kó gbàdúrà ní ẹ. Ìpàdé tó ń pè ọ́ sí yẹn, Olúwa bá ń tú ìpàdé yẹn ká. Ọlọ́run bá ń tú gbogbo ìmọ̀ wọn lórí mi o. Olúwa sọ́dà sán. Gbogbo àwọn tó pè pàdé torí ọ̀rọ̀ mi. Gbogbo àwọn tó ń pè ọ́ sínú ìpàdé yẹn, ìwọ kan tó ń porí ẹ sínú ẹ. Ọlọ́run bá mi tú wọn ká. Olúwa bá mi tú wọn ká. Olúwa bá mi tú wọn ká. Gbogbo àwọn tó ń pè ìpàdé, ẹnìkan, arábìnrin kan, ẹsẹ̀ ọ̀tún ẹ níbi orókún, ó fẹ́ dàbí níbi ankle yẹn, ṣáǹkù lè òkè ankle náà níbi ẹsẹ̀ bíi ẹsẹ̀ yẹn tó ń dùn ẹ yẹn, níbi ankle yẹn, ní ònílé ankle níbi ẹsẹ̀ yẹn, níbi ẹsẹ̀ yẹn, ankle yẹn bẹ́ẹ̀ ni, níbi àyẹ̀kọ́ ìbí ṣe ta tẹ́lẹsẹ̀ yẹn, níbi ibi tó ń dùn ẹ yẹn, lórúkọ Jésù. Agbọ́ Ọlọ́run kó kàn án lọ́wọ́lọ́wọ́ báyìí o. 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 Ó yá, ó yá, ó yá, orúkọ Jésù. Ẹ̀yin mọ́ àkókò ti tó. Ìpàdé òkùnkùn bá ń tú wọn ká bàbá. Ẹ bá ń sọ̀dọ̀ fún ibi tó ìpàdé òkùnkùn tá ń pe ayé mi sí, èyí tá ń pe ìrìn àjò mi sí. Tẹ́ pé nǹkan á fẹ́ dáadáa, pé nǹkan á fẹ́ lọ. Tó bá tó wá dé point kan, gbogbo àwa dàrú. Ó yá, ó yá, Olúwa bá ń tú wọn ká. Ó yá, tú wọn ká, ọmọ Ọlọ́run gbàdúrà orúkọ Jésù. Àkókò ti tó. Gbogbo tó ti ń pè pàdé nítorí mi, ẹ má bá mi tú wọn ká. Ẹ sọ ìpàdé òkùnkùn dòfo nítorí ayé mi láàárọ̀ yìí. Ó yá, ó yá, ń bolo wá sẹ́. Rípa tó káríàbọ̀ ṣàkàbà. Lè tẹ́kẹ̀rẹ́ mi dókò pẹ́rọ sáìrà kàtàyàbà. Ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù. Ìpàdé òkùnkùn, Olúwa tú wọn ká. Ẹ sọ fún Jésù sẹ́. Ó yá, gbogbo agbára kò ṣeé ṣe. Ah, Mùsùlùmí ní ìpàdé òkùnkùn. Olúwa tú wọn ká. Gbogbo agbára kò ṣeé ní. Tó ní òní ní kíní yẹn sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, níbo Olúwa sẹ́. Olúwa bá ń tú wọn ká. Olúwa ṣẹ́gun mi fún mi láàárọ̀ yìí. Ìpàdé òkùnkùn bá ń tú wọn ká. Olúwa sọmọ tàdùfọ́ lórí ayé mi láàárọ̀ yìí. Lórúkọ Jésù. Likato prado toko peru siketele bokaba. Matoto to likele boko peru sakalo. Ó yá, bá ń tú wọn ká lónìí. Olúwa tú ìpàdé òkùnkùn ká. Ìmọ̀ òkùnkùn. Ó ní Bíbélì sọ pé ó ní wọ́n á kóra wọn jọ. Kò sọ pé ó ní ó tẹ̀ tó fi guarantee sí. Ó fi gara ó gara ó guarantee. Ẹ o ó ní wọ́n ó ní surely they shall gather. Ẹ Ọlọ́run sọ pé má rò pé wọ́n ní gather. Ó tún fi surely sí pé eléyìí wọ́n ó kóra wọn jọ o. Wọ́n ó kóra wọn, ṣùgbọ́n ó tún bá sọ àsọtẹ́lẹ̀ nípa ọmọ náà ìkójọ wọn. Ó ní ṣùgbọ́n àwọn náà tó kóra wọn jọ, ìṣubú wọn yóò bẹ̀rẹ̀ láti ìsìn lọ. Ọmọ Ọlọ́run lanu kó orúkọ Jésù. Ìpàdé òkùnkùn, Olúwa sọ́dà sán. Gbogbo pàtó tó ń pe ayé mi sí tó bá kù díẹ̀ kó ṣe rere. Ìpàdé tó máa ń pe ayé ẹ̀ sí tó pé bó bá kù díẹ̀ kí nǹkan bọ́ sí i. Ó yá, ìpàdé tó máa ń pè ọ́ sí tó máa ń dàbẹ́ pé á kù díẹ̀ kó gbà nǹkan.
Tí ìpàdé yẹn bá lè ṣẹlẹ̀, gbogbo àdúgbò dàrú. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ah, ṣáìdá yéèdì pẹ̀lú tẹ̀kẹ́lì àbátayaba màtọ́bra tó lè kàbíru síkẹ̀tẹ̀kà ayé làtẹ́kẹ̀rọ tó ó bradakata màtọ́ brendo soko pẹ̀lú síkìyàbá. Ó yá, ìpàdé òkùnkùn, ẹ̀mí máa, ó yá, tú wọn ká láàárọ̀ yẹn. Ìwọ́n tó ní gbogbo agbára ọ bá ń tú wọn ká. Gbogbo ìpàdé nù ẹran, gbogbo ìpàdé lórí ìrìn àjò mi pé ẹ fílẹ̀ ẹjọ́ kó ibẹ̀ ni kó máa gbé, kò gbọdọ̀ padà wálé mọ́. Ó yá, tó máa padà pẹ̀lú ìtìjú ni. Ó yá, ó yá, ó yá. Gbogbo ìpàdé òkùnkùn, ẹ bá ṣẹ́ ẹ̀jẹ̀, ẹ sọ ayé àwọn ọmọ rẹ̀ dànù ló tó kó rọ́sọ́kọ̀ pẹ̀rọ ṣáìdà. Ó yá, gbogbo ìpàdé òkùnkùn láti ṣe mí lọ́ṣẹ́ láyé, gbogbo ìpàdé òkùnkùn láti gbé mi ṣánlẹ̀, Olódùmarè, tú wọn ká láàárọ̀ yìí. Gbogbo ìpàdé òkùnkùn láti bà tèmi jẹ́, ó yá, ó yá, ń bolo wá sẹ́ àní bí wọ́n ti ń pè ìpàdé yẹn, ẹ mọ́ tú wọn ká, ẹ mọ́ sọ̀gbọ́n wọn dòfo, ẹ mọ́ dàdé wọn rú. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àti níkọ́lá àwọn yẹn ti ń parapọ̀ báyẹn jà láyé. Bẹ́ẹ̀ ni Jésù wọn parapọ̀ pa ni. Farisi àti Súdásì, àwọn méjèèjì parapọ̀ pé àníṣe ẹ jẹ́ ká mú máa yẹn kúrò náà. Tó bó ti jẹ́ pé àwọn méjèèjì, they are not in supportive of each other, wọ́n agree, ṣùgbọ́n wọ́n parapọ̀ ni pé àní ẹjọ́ ẹjọ́ ń tó Ọlọ́run, ẹ jẹ́ ká tètè mú máa balẹ̀ o. Wọ́n sì mú balẹ̀ lójìtọ́, ṣùgbọ́n wọ́n ti gbà pé Ọlọ́run ló jẹ́. Ibi tá ṣe tán ti gba mistake tán ṣe nìyẹn. Wọ́n believe pé if the king of this world should have known, should have not crucified Christ. Ká ló mọ̀ pé, ah, Ọlọ́run kò akọ̀fílẹ̀ kò ní pa. Ká ní pé Sátánì mọ̀ pé Jésù wá fẹ́ ṣe ìgbàlà àwọn èèyàn láyé ni tí ò yí dáadáa, kò ní pa. Á lé gbogbo àwọn ẹ̀kan wá pa, because without shedding of blood there is no remission of sin. Láìsí ètùtù ẹ̀jẹ̀ kò sí ìdáríjì. So kí ló fẹ́ pa fún? Kò ní pa. Máa pa fẹlẹ́ tí a ṣe gbàtẹ́ ìbára ẹni pa á padà á wá nǹkan méje. So a man will remain in sin forever, but with the blood of Jesus, with it giving us life. The life of a man is in the blood. I mean, the Christ is giving us not the blood himself, the life is giving us life. Oh, resuscitate again to Christ. We're dead already. We need a resuscitation. So he resuscitates us again to God. Ó dá wa padà sọ́dọ̀ Ọlọ́run by giving his blood to us. And so we have life again. Remember, oníjọ́ tó bá ti jẹ èso yẹn, oníkúkú náà kú. So a man is a dead man. And now Christ gave us the blood to revive us again. So mo fẹ́ kó gbàdúrà dáadáa. Àní á ní gbogbo ìpàdé yẹn, gbogbo àwọn tó ń parapọ̀, tó ń pe ayé mi sínú ìpàdé, ìpàdé àṣetì. Àkọlé rẹ̀ ní àṣetì, ìpàdé àmúbọ́, ìpàdé ìtìjú, ìpàdé ẹ̀gàn. Ọlọ́run jọ̀ọ́, ó yá, ó yá, ó yá. Ìwọ tó ń jẹ́ ṣeun yẹn, gbàdúrà. Ìwọ tó bá ń jẹ́ ṣeun náà, àdúrà yìí lọ́wọ́lọ́wọ́, mo fẹ́ kó gbàdúrà. Olúwa, yí ìpàdé yẹn dànù. Ohun tó ń bẹ wájú ẹ yìí, ẹ mọ́ kó gbàkóso. Ìwọ tó ń jẹ́ ṣeun ṣeun, ohun tó bá ń bẹ wájú ẹ yìí, lórúkọ Jésù, kí Ọlọ́run kó gbàkóso. Ó mo gbàdúrà, ẹni tó ń jẹ́ ṣeun ṣeun tó bá wà nínú àdúrà yìí, lórúkọ Jésù, ohun tó ń bẹ wájú ẹ, kọ́lọ́run kó gbàkóso. Ọlọ́run, kọ́lọ́run kó gbàkóso. Ohun tó máa mú yàn dúró, tó máa mú yàn pé stay there, stay there, stay there. Ohun tó máa mú yàn dúró, kọ́lọ́run kó ṣẹ́gun ẹ̀. Ẹ bẹ́ẹ̀ pé kọ́ pé kí yàn dúró, wait. Ohun tó máa mú yàn dúró pé lọ dúró síbi. Ohun tó máa mú yàn dúró, kọ́lọ́run kó ṣẹ́gun ẹ̀. Ìpàdé òkùnkùn kó bàjẹ́. Ó yẹ yá gbàdúrà. Ọlọ́run, sọ ìpàdé òkùnkùn dasán o. Àkókò ayọ̀ mi tó lórí ayé mi lọ́wọ́lọ́wọ́. Ó yá, lórúkọ Jésù, ó yá, sọ ìpàdé òkùnkùn dasán. Ibi tá à ń pe ayé mi sí tí wọ́n fẹ́ kó lógo, ibi tá à ń pè ìrìn àjò ayé mi sí tí wọ́n fẹ́ kí n ga láyé, ẹ pe orúkọ Jésù. Mo kó brado seketa labati kiribostota malinkrato kó seketelebo. Ó yẹ sọdasán. Ó yẹ yí ìpàdé òkùnkùn dànù.
Ẹ bà gbogbo ìpàdé òkùnkùn jẹ́. Ẹ bá ń yí dànù. Ẹ bá ń yí dànù lórí ọmọ mi. Ẹ bá ń yí dànù lórí ọmọ mi. Ẹ bá ń yí dànù lórí ọmọ mi. Ẹ bá ń yí dànù lórí aya mi. Ẹ bá ń yí dànù lórí iṣẹ́ mi. Ẹ bá ń yí dànù lórí ìrìn àjò mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù, ọ̀tá mi jó wọlé níwájú mi lónìí. Sátánì lọ̀tá yẹn, ìkíní ni. Sátánì lọ̀tá yẹn is the first enemy of a man. Gbogbo àwọn èèyàn kù yẹn, volunteer làwọn. Sátánì ló ń wò pé kéèyàn má ṣe rí láyé, olóhùn ayé ẹni ẹni ẹ má jò ṣe rí ẹjọ́. Gbogbo àwọn yòókù tó volunteer, àwọn tó fara wọn jì, ìdílé bàbá yẹn wọ́n fara, àwọn tó wà ọ̀tá lé bàbá wọ́n fara wọn jì ni. Ẹ̀yin máa wọlé, àwa máa ṣiṣẹ́ yẹn. Sátánì máa wọlé, máa bá ẹ ṣiṣẹ́ yẹn. Hallelujah. Ẹni tó fara jì níbi iṣẹ́ yẹn, tó fẹ́ kán sack ẹ yẹn, ẹ̀mú bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀. Ẹni tó fara jì níbi iṣẹ́ yẹn tó ṣà ń gbógun tiẹ̀, kò sóde tó gbé fáìlì olóògbé dáadáa, tó gbé fáìlì pé òun pinnu rẹ̀ pé àdẹ́sẹ̀ wà á lọ, pé ohun tó ń pinnu lẹ́nu iṣẹ́ yẹn fún ẹ. Òun bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ ní bó ṣe ń lọ bí iṣẹ́ yẹn, ẹ̀rù tó ń bẹ̀ ẹ́. Ẹnìkan mò ń bá wí láàárọ̀ yẹn, bó ṣe ń múra tó ń wọ báàgì, tó ń gbé gbogbo ẹ̀, ìjàyè òkè ti kọ́ tí ó ti mú ọ, ẹ̀rù tí ń bẹ̀ ẹ́. Òun bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ lọ́wọ́ báyìí ẹ pé torí ọ̀gá ẹ̀ tó wà níbi iṣẹ́ tó ń gbógun tiẹ̀ yẹn, bó ṣe ń dẹ́ pé ẹ̀rù tí ń bà ẹ́, òun sì pinnu ọkàn rẹ̀ pé àníṣe ò fẹ́ lọ ni. Lórúkọ Jésù, torí pé o wá síwájú Olúwa láàárọ̀ yìí, ojú kò tì í.
Jésù.
Ẹ o, lórúkọ Jésù, ó fara rẹ̀ jì fún ibi ni. Lórúkọ Jésù, mo ní kí ojú kò tì í. Ṣàmì dáadáa, ojú kò tì í. Ojú kò tì í. Ojú kò tì í. Ibi ìsádi wa níbi ààbò Jésù, ibi agbára wa ni ibi tí ó ní is our refuge in the time of trouble. Ó ní Olúwa ní ààbò wa àti agbára wa. Ó ní Olúwa ní ààbò wa àti agbára wa. Ó ní Ọlọ́run ní ibi ààbò wa àti agbára. Oh, in the time of trouble. Tàbí ìgbà ṣe wá síwájú Ọlọ́run pé ó dán kí ìyanu máa ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni bó ṣe yẹ kó rí nìyẹn. Òwò títí tí pé ní mo máa tún lọ, jẹ́ lọ bẹ́ẹ̀, jẹ́ kí n lọ bá ohun tí èmi ní sọ̀rọ̀. Kó o sì bá sọ̀rọ̀ tán kí ìyanu bó ṣe yẹ kó rí gangan nìyẹn, yóò sì rí bẹ́ẹ̀ láàárọ̀ yìí. O mọ bó ṣe ṣe, ṣùgbọ́n wá síwájú Olúwa. O mọ bó ṣe rìn, ṣùgbọ́n ó tọ̀ Ọlọ́run wá. Ó yá, lórúkọ Jésù, mo ní kó ní ìyanjú láàárọ̀ yìí. Ẹni tó ń lépa ẹ lẹ́nu iṣẹ́ yẹn pé tó pinnu ọkàn rẹ̀ pé òun máa gbọ̀n kúrò níbí yìí torí kò fi ti Olúwa ṣe. Ó yá, lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run bá sọ̀rọ̀ láàárọ̀ yìí. Mo ní torí pé kò fi ti Olúwa ṣe, kò fi ti Ọlọ́run ṣe. Oh, mọ̀ká ó sọ, "I bear the mark of the Lord upon me, that no one should touch me, that no one mi kàkàkàkà." Èmi mú àpá Jésù sí ara mi pé kí ẹnikẹ́ni kó má ṣe fọwọ́ kàn mí ní orúkọ Jésù. Gbogbo ẹni tó fẹ́ fọwọ́ kàn fún ìtìjú, ó yá, kọ́lọ́run kó dojú tì wọ́n. Ó yá, dìde fún rere láyé. Ìgbéga ni kó jẹ́ sí fún ọ. Ìṣubú ẹ tó ń wá, mo ní ìgbéga ni kó jẹ́ sí fún ọ.
Àmín Jésù.
Mọ́dékáì rí kàtólíkà rẹ̀, Hámánì lépa rẹ̀, ṣùgbọ́n ó já sí ìgbéga fún tiẹ̀ náà, kò já sí ìgbéga.
Àmín Jésù.
Ò ní ṣubú wájú ọ̀tá rẹ̀.
Àmín Jésù.
Ò ní ṣubú wájú ọ̀tá rẹ̀.
Àmín Jésù.
Ò ní ṣubú wájú ọ̀tá rẹ̀.
Àmín Jésù.
A gbọ́ àdúrà lórúkọ Jésù Olúwa wa. Ẹnìkan wà nínú àdúrà yìí, mi máa ń tọ́ tó ń ṣẹlẹ̀ nínú ayé ẹ̀, ṣùgbọ́n ohun tí mo gbọ́ rèé pé wọ́n ní kó lọ mú nǹkan wá, ṣùgbọ́n ohun tó ní kó lọ mú wá yìí kò tiẹ̀ yé ibi tó ti fẹ́ rí. Olúwa ní kí n sọ pé kó máa rẹ̀ pé Olúwa fi ọ̀nà hàn mí. Wọ́n ní kó lọ mú nǹkan wá. Mi mọ̀ pé nǹkan rẹ̀ mi lè sọ, ṣùgbọ́n bó ṣe fẹ́ rí kíní yẹn ò tiẹ̀ mọ̀. Ó wà ní àdúrà yìí, ó sì jẹ́ nǹkan tó wà lọ́kàn ayé tó ga lọ́kàn, ṣùgbọ́n ò mọ̀ bó ṣe máa rí kíní yẹn. There's been something that is bothering your heart. Ó jẹ́ bó tó ń kankan ẹ̀ sókè pé báwo ló ṣe fẹ́ ṣe o. Lórúkọ Jésù, k'Olúwa kó fọ̀nà hàn.
Àmín Jésù.
K'Olúwa kó tàn mọ́lẹ̀ sí ọ̀nà rẹ̀.
Àmín Jésù.
Mo ní kí Olúwa kó fọ̀nà ọ́. Alágbára kó tàn mọ́lẹ̀ sí ọ̀nà rẹ. Mo ní kí Olúwa kó fi ọ̀nà ọ́. Alágbára kó tàn mọ́lẹ̀ sí ọ̀nà rẹ. Olúwa kó fi ọ̀nà ọ́. Alágbára kó tàn mọ́lẹ̀ sí ọ̀nà rẹ. Ìyanu kó ṣẹlẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó yá, ó yá, ṣe àdúrà yẹn. And make sure you are sharing that prayer. And also tonight, by God's grace, be praying. We're going to be in Northampton tonight, by God's grace. Nígbà oore ọ̀fẹ́ Ọlọ́run. So if you are in the area, the flyer is there to be at the RCCG. The Lord your God will strengthen us in Jesus' name. Ẹ ká gbàdúrà. Ọlọ́run, wọ́n wá wá fi ìṣẹ́gun fún ọ̀rọ̀ mi. Jẹ́ ní ìṣẹ́gun lórí ọ̀rọ̀ ayé mi. Orúkọ Jésù, jẹ́ ní ìṣẹ́gun lórí ọ̀rọ̀ mi. Sọ fún Jésù, jẹ́ kí n ní kí lọ́rọ̀ ẹ, jẹ́ ní ìṣẹ́gun lórí ọ̀rọ̀ mi. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́, Olúwa, jẹ́ kí n ní ìṣẹ́gun lórí ọ̀rọ̀ mi. Ah, ah. Olúwa, jẹ́ kí n rí ìṣẹ́gun lórí, jẹ́ ní ìṣẹ́gun lórí ọ̀rọ̀ mi. Ọlọ́run, gbàdúrà, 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 gbàdúrà. Olúwa, jẹ́ kí n ní ìṣẹ́gun lórí ọ̀rọ̀ mi. Olúwa, jẹ́ kí n ní ìṣẹ́gun lórí ọ̀rọ̀ mi. Olúwa, jẹ́ kí n ní ìṣẹ́gun lórí ọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ iṣẹ́ mi, jẹ́ kí n ní ìṣẹ́gun. Ọ̀rọ̀ owó ìgbélú mi, jẹ́ kí n ní ìṣẹ́gun. Ó yá, gbàdúrà kó ní ìṣẹ́gun. Olúwa, fún mi ní ìṣẹ́gun lórí ọ̀rọ̀ mi. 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 Ó yá, gbàdúrà, sọ fún Jésù. Makari pauri saida. Makari kuri kauri side koriaba. Makundi kato o ṣadaba. Ọmọ náà jẹ́ gbàdúrà. Olúwa, fún mi ní ìṣẹ́gun lórí ọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ ayé mi ni. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ọ̀pọ̀lọpọ̀ ogun ayé èèyàn kò wá báyàn ṣeré. Ọ̀pọ̀lọpọ̀ á lérò gbà mí pé, "Don't worry, kíní ẹ kò ń rí bẹ́ẹ̀ ni." Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ o. Ọ̀tá ń kó náà máa ní. Don't worry, I thought ọ̀la wọ́n ní kí n wá náà. Ọ̀la wọ́n ti sọ fún mi pé kí n padà wá. Padà wá tí ó ti ń doṣù kìíní, ó ń doṣù kẹta, ó ń doṣù ọ̀rọ̀ gbà mí, ó ní kó gbúdọ̀ gbógun ayé ẹ ṣeré. Do not be ignorant of the devices of devil. Nǹkan bá ti ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀kìnní, tí ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀kejì, ó ń dàdúà. Hallelujah. Ẹnìkan wà mú màmú ọ sọ lọ́wọ́. Ó ti rẹ orí rẹ inú ẹ̀rọ̀fọ̀. Hallelujah. Ẹnìkan mò ń bẹ́ẹ̀ sọ lọ́wọ́ báyìí. Orí rẹ nínú ẹ̀rọ̀fọ̀, ẹ̀rọ̀fọ̀. In the mud. You saw yourself in the mud. Kò dẹ̀ ń ṣe ẹ pé àlá mi kan wà tẹ́ pé tí ẹ bá jẹ́ ẹ̀bà jù, tó bá kó ẹ̀bà jẹ jù, wà á rí nǹkan mi. Hallelujah. Kò ní ṣe gbogbo àlá náà kí èèyàn dànù láyé o. Torí àlá lọ́lọ́run máa fi ń báyàn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, ó ní, "Is anyone among you I speak to him with a vision or dreams?" So it's a channel of where God talked to us. Why he used the dream? Because you are not paying attention during the day. In the night, your heart is busy. So when you are sleeping, so he can instruct you. And also Satan náà dẹ̀ mọ̀ pé má worry, mo fẹ́ sọ sáyé ẹ̀, mo ń bọ̀, màá sọ fún ẹ. So also when you are sleeping, Satan náà ti mọ̀ pé, ah, Ọlọ́run náà máa ń lo kíní ẹ̀, jẹ́ kí èmi náà máa lò. Ọ̀pọ̀lọpọ̀ ló wọnú ogun lójú àlá. Ọ̀pọ̀lọpọ̀ làfà bá a bẹ́ẹ̀ ni. Orí ẹnu ẹrọ̀fọ̀, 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 ó bá rẹ̀ ń bẹ̀. Orí ẹnu mud yẹn, ẹrọ̀fọ̀ yẹn. Kò àlá yìí kò dẹ̀ ń ṣe ìwọ ganjọ́ tó mọ̀ tó rí rẹ̀ yìí. Ìwọ náà mọ̀ pé ó bá rẹ̀ ń bì kan. Ó yá, agbára jíǹde kó fà ọ́ jáde ńbẹ̀. Nínú ẹrọ̀fọ̀ ayé táyé jù ọ́ sí, ìdọ̀tí ní ẹrọ̀fọ̀. Lórúkọ Jésù, ó yá, kó jáde ńbẹ̀. Lórúkọ Jésù, kó jáde ńbẹ̀. Nínú àlá yẹn, òun pè fún ìrànlọ́wọ́ ṣùgbọ́n ò rí. Òun pè fún ìrànlọ́wọ́ ṣùgbọ́n ò rí. Ah, ọ̀run kó wá fà ọ́ jáde.
Ọ̀run kó wá fà ọ́ jáde. Nínú àlá yẹn, wá wo, wá wo padà, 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 padà dáadáa. After that 3 days, ọjọ́ kẹta tó lálàá yẹn, wá wo ohun tó ṣẹlẹ̀. Mo lérò pé, hallelujah, mbà kàn fẹ́, mbà fẹ́ ọ̀rọ̀ ẹ sọ̀rọ̀ ẹni. Mbà ní kò bẹ̀ kó wá wá after 3 days, after 3 days, ọjọ́ kẹta tó lálàá yẹn, wo ohun tó ṣẹlẹ̀. Ìwọ náà máa wò ó, ọjọ́ kẹta, ohun àmì tó lágbára tẹ̀lé. Àlá yẹn ò ń ṣàlá lásán, ohun àmì tó lágbára tẹ̀lé. Lórúkọ Jésù, Olúwa kó fà ọ́ jáde. Láàárọ̀ yìí, lórúkọ Jésù, kó jáde. Láàárọ̀ inú àárọ̀ ẹrọ̀fọ̀ ayé èyí tó pè fún ìrànlọ́wọ́ tó rí, ó yá, jáde kúrò ńbẹ̀ o. Ẹni tó jù ọ́ sínú ẹrọ̀fọ̀ yìí, bóyá Olúwa yẹn sọ fún mi nísìnyí, níwájú Olúwa kò lágbára, alágbára èèyàn ni, kò sì fẹ́ kó bọ́. Ẹ̀mọ́ olóòtú wà bẹ́ẹ̀ lọ́jọ́ pípẹ́. Torí pé ẹni sọ pé torí pé òun bá òun du nǹkan, èmi mọ̀ ń tẹ́jọ́ fà. Olúwa sọ pé òun ó gbọ́, òun ó sì dojú tì ẹni yẹn. Oh, thank you, my Father. Bó ẹjọ́ ń du ohun ìní, ìní, ohun ìní. Olúwa yóò dojú tì ẹni yẹn. Arábìnrin kan wọ́n tó wà ní àdúrà yìí, ẹ pé kò sí nǹkan tó mú dání tí òun jábọ́ lọ́wọ́ ẹ̀, ire ò ní jábọ́ lọ́wọ́ ẹ̀ mọ́. Arákùnrin kan wà níbí o. Agbára tó ní pé ẹ̀yìn odi wà á máa gbé ṣá, pé o ò ní rí nǹkan kan ṣe. Arákùnrin wà níbí. Arákùnrin ọkùnrin ni. Ohun tí mo gbọ́ pé ẹ̀yìn odi wà á máa gbé, o ò ní rí nǹkan kan ṣe. Pé ẹ̀yìn odi wà á máa gbé, pé o ò ní rí nǹkan kan ṣe. Ohun yẹn láàárọ̀ yìí, lórúkọ Jésù, kó bàjẹ́. Ohun yẹn láàárọ̀ yìí kó bàjẹ́. Ohun yẹn láàárọ̀ yìí kó bàjẹ́. Ìrìn àjò tó rìn, lórúkọ Jésù, kí Ọlọ́run kó fún ọ lóhun rere ń bẹ̀. Ìrìn àjò tó rìn, lórúkọ Jésù, kí Ọlọ́run kó fún ọ lóhun rere rẹ̀. Àánú kó dájú fún ọ sẹ́. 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 Ẹnìkan, ohun táyé dà sílẹ̀ tó ní kó yọ ọ lulẹ̀, pé kó ṣubú, o ò ní tẹ̀. Ohun tí ayé páńpẹ́ tó ní pé kó wàá yọ̀ ṣubú, pé wà ilẹ̀ wàá bára rẹ̀. Ibi ìtàn sì dá kíní sí, àìmọ́ gbà kọjá ni. Ibi tán da nǹkan sí yìí, ó di dandan kó gbabẹ̀ kọjá. Ó wá kú bí ò ṣe ní ṣubú. Ohun tán ń sọ rèé o, pé ẹ filẹ̀, ibi tó máa gbà kọjá rèé. Ó wá kú bí ò ṣe ní ṣubú. Ó ju ẹ lọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Pé ẹ filẹ̀ o, pé kò sí bó ṣe máa ṣe, ó máa gba bí kọjá ni. Gbígba bẹ̀ kọjá ilẹ̀ yakata ni, torí kò sí bó ṣe lè ṣe. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń gbé fò. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń gbé fò. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń gbé fò. Ai masai power ṣáìdá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń gbé fò. Ìwọ nìkan, ẹnìkan wà ní àdúrà yìí. Mi ò mọ̀ bóyá Kírísítẹ́nì ni ọ́, mi ò mọ̀ bóyá ìwọ tó ní kọ́ bẹ́ẹ̀ wo iṣẹ́ wò yẹn. Ẹnìkan wà ní àdúrà yìí. Mi ò mọ̀ bóyá Kírísítẹ́nì ni ọ́, mi ò lè tó jẹ́ mbẹ́.
Mo ká pé Kírísítẹ́nì ni ọ́, ẹgbẹ́ ọmọ Ọlọ́run tòótọ́ ni ọ́, ò ní wo iṣẹ́kíṣẹ́ kan. Mọ̀ pé ó máa ń sùn yàn gbà mí. Ah, pásítọ̀, kí lẹ̀ ń sọ? Ẹ̀sìn ṣù mí nà. Tí bá mọ ohun tó ń ṣe mí, ẹ̀yin gángan á wo iṣẹ́ o. Ah, bẹ́ẹ̀ ni, mo mọ̀ pé sometimes ó máa ń le gan ju èèyàn lọ, ṣùgbọ́n èèyàn la fi mọ ọmọ Ọlọ́run, ẹni tí ń gba Ọlọ́run mú. Ó lè le dẹ́gbẹ́ kí èèyàn sá, ó lè kí èèyàn fi nǹkan lọ yàn. Ìyẹn lèèyàn fi mọ ẹni tó dúró de Olúwa. Kò ṣe ìgbà tó dùn lèèyàn ń dúró de Olúwa. Ìgbà tó ń mú mílíkì rẹ tó ń gbé mu yáyáyá, gbogbo kan ń dùn. Ìgbà tó bá le, Jóòbù lọ wo dáadáa. Ìgbà tí gbogbo ẹ̀ náà le dáadáa, ohun tó ń sọ rèé: Curse God and die. No, curse God. Kọ́kọ́ sọ pé Ọlọ́run, you are not good. That's it. Everything settled. Ìyàwó ẹ̀ dẹ̀ ní revelation yẹn. Ìyàwó ẹ̀ ó mọ̀ nípa ẹ̀ dáadáa. Ó sọ fún un. Ó ṣe jẹ́ pé sọ fún Ọlọ́run náà kó sọ nǹkan tó yẹ kó sọ fún, kó dá ogun dúró fún ẹ. Ènìyàn fi mọ̀ pé ó ní èèyàn á lè má gbáre kó má gba bíbí. And that's what the work of commitment to God and faithfulness towards God. Mo rí pé wọ́n ní kan bẹ́ẹ̀ wò wò. Mo rí pé wọ́n ní kan, wọ́n ní ohun tán sì rí náà. Ohun tán àbọ̀ tán fún ọ náà ṣe díẹ̀ náà. Ohun tó ń bà yàn lẹ́rù náà fún ọ. Ní nǹkan tó wò wò náà. Ohun tó gbọ́ pé ó le náà ni. Mo ń bẹ́ nìkan wí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ohun tó gbọ́ pé wọ́n ló le náà ni. Ìkáyà kò bó ṣe bẹ́ẹ̀ wò tó. Ìkáyà sókè náà ló fún ọ. Bẹ́ẹ̀ ni mo wí. Ìkáyà sókè náà ni ló gbé fún ọ. Ó yá, lórúkọ Jésù lónìí. Torí pé Ọlọ́run Ísírẹ́lì, tó bá ti ṣe tán láti wọ Ọlọ́run yìí dáadáa ní gbogbo ọ̀nà, yóò fọ̀nà ayé rẹ̀ hàn ọ́. Lórúkọ Jésù, mo ní kó tàn mọ́lẹ̀ sókùnkùn rẹ̀. Ẹnìkan tó wà nínú àdúrà yìí, bólúwa yìí sọ, Olúwa ní pé ibi tán ní kó dúró sí, ayé ò fẹ́ kó kú òun bẹ̀. Ó sì jẹ́ ohun tí ipò ìbànújẹ́. Ẹni yìí tí mò ń sọ, ó ti tiraka ńgbà kan láti ẹ pé tó bá ṣe é ṣe kó ẹ kó máa lọ. Pé tó bá ṣe é ṣe pé kó ẹ jẹ́ ń gbé sọ́hùn. Ìgbà míì mo máa wò pé ṣé àwọn Nàìjíríà náà máa ń para wọn. Àìmọye fẹ́fẹ́fẹ́ ni. Hallelujah. Wà ẹni sì ń sin gangan àwọn àmì gangan ńlá ẹ̀fẹ̀ lójú Facebook gangan tá ń gbé ọ̀hún. Ẹ jẹ́ kó máa lọ. Ẹ̀mí èṣù náà lábàá lólu ẹ̀. Èèyàn tó mọ̀, ó ti parí iṣẹ́. Ìwọ gan, mo ń bẹ́ nìkan wí so, mo ń bẹ́ nìkan wí o. Pé ìwọ gan ti wò títí láti jọ́ yìí pé àbí kí n máa lọ ni, torí pé ó dà pé ò fẹ́, ayé ò fẹ́ kó kíní ò fẹ́ bọ́ ń bẹ̀. Mo ní kí Olúwa ọ̀run kó mú ọ bọ́ láti sísìn lọ. Májẹ̀mú tó so ọ́ mọ́bẹ̀ àti agbára tó di ayé rẹ mọ́bẹ̀ yẹn pé ní o ò ní jáde o, ó sì ti sú ọ. Ọlọ́run kó fà ọ́ jáde. Láàárọ̀ yìí, jáde lọ́wọ́ ogun. Láàárọ̀ yìí mo ní kó jáde lọ́wọ́ ogun. Láàárọ̀ yìí kó jáde lọ́wọ́ ogun. Ìwọ gan, o tún ń doubt náà kan, ṣé mo lè bọ́? Mo tún gbàdúrà fún, o tún ń doubt. O tún ń doubt náà kan. Pé ṣé ilé náà wẹ́rẹ́ báyìí náà kí ni tógun tó ń lé ẹ yìí ká? O tún ń doubt náà kan. Ẹ̀mí iyèméjì yẹn kó fò jáde nínú ayé ẹ. Mo ní kó gbọ́ Ọlọ́run gbọ́, wà bọ́ ńbẹ̀. Wà bọ́ ńbẹ̀. Lónìí ni mo ní kó bọ́. Ó yá, ẹ̀yin ogun ọ̀run, ó yẹ bá mi tú ọ sílẹ̀. Ẹ̀yin áńgẹ́lì, ó yẹ lọ tú sílẹ̀. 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 Ó yẹ lọ tú sílẹ̀.
Ó yá, lọ tú sílẹ̀. Ó yá, lọ tú sílẹ̀. Ó yá, lọ tú sílẹ̀. Ó yá, lọ tú sílẹ̀. Ó yá, lọ tú sílẹ̀. Hallelujah. Mi ò mọ bí epo ṣe jẹ́. Mi ò mọ bí mo ṣe epo. Àgbà bóyá epo wọ́n fi ń sebẹ̀ ni. Pásítọ̀, ebi ń pa pásítọ̀ ni kó lọ wá nǹkan lá o. Hallelujah. Ó kú lè rí bẹ́ẹ̀. Gbà, ẹ wá dá pásítọ̀ yẹn lónà. Epo wo lórí? Pásítọ̀ tí ẹ kó lọ, ẹ pé ebi ń pa ni, ṣé bá ń ra àmàlà fún jọ. Hallelujah. Hallelujah. I should have got details lórí tí mo rí yìí o. Hallelujah. Ṣùgbọ́n òróró ìtura kọ́lọ́run fi pa ọ́ lára. Epo ayé lórúkọ Jésù kúkú lára rẹ. Òróró ìtura kọ́lọ́run kó fẹ́ pa ọ́ lára lọ́wọ́ ìnira. Lórúkọ Jésù, òróró ìtura kọ́lọ́run kó fẹ́ pa ọ́ lára. Láàárọ̀ yìí, lórúkọ òróró ìtura kọ́lọ́run kó fẹ́ pa ọ́ ní ara. Ara kó tù ọ́. Ara kó tù ọ́. Ara kó tù ọ́. Ara kó tù ọ́. Ẹnìkan gbàdúrà. Ìjókòó mi ò ní sọnù. Ó yá, ó yá, ó yá, ọmọ Ọlọ́run gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ó yá, pé orúkọ Jésù dáadáa. Ìjókòó mi ò gbọdọ̀ sọnù. Lórílẹ̀-èdè, ayé mi ò gbọdọ̀ bọ́. Ó yá, ó yá, gbàdúrà. Ìjókòó mi ò gbọdọ̀ sọnù. Ayé mi ò gbọdọ̀ bọ́. Orúkọ Jésù dáadáa. Ìjókòó mi ò gbọdọ̀ sọnù. Ọmọ Ọlọ́run lanu kó gbàdúrà. Ayé mi ò gbọdọ̀ bọ́. Mi ò gbọdọ̀ jẹ̀gbọ́n ìyà. Mi ò gbọdọ̀ àbúrò ìṣẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Like abọ́ sakuntakayaba. Ìjókòó mi ò gbọdọ̀ sọnù. Ayé mi ò gbọdọ̀ bọ́. Ọmọ Ọlọ́run lanu kó gbàdúrà láàárọ̀ yìí ni. Ìjókòó mi ò nínú ilé rẹ bàbá. Ìjókòó mi ò gbọdọ̀ sọnù. Ayé mi ò gbọdọ̀ bọ́. Láàrin ẹbí mi ni bàbá. Ìjókòó mi ò gbọdọ̀ sọnù. Ayé mi ò gbọdọ̀ bọ́. Ní orúkọ Jésù. Ó yá, lanu kó gbàdúrà. Ìjókòó rẹ ò gbọdọ̀ sọnù. Ayé mi ò gbọdọ̀ bọ́. Nínú ilé rẹ, Ọlọ́run tó pọ̀ nígbà dágbára. Ìjókòó mi ò gbọdọ̀ sọnù. Ayé mi ò gbọdọ̀ bọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù, ohun àṣeyọrí ṣẹlẹ̀ nínú ayé mi kankan. Ayé kó bá mi yìn ọ́, ó yá, ó yá, ó yá, ó yá, orúkọ Jésù. Ah, Makai Paul Saida. Ohun àṣeyọrí ṣẹlẹ̀ nínú ayé mi o. Ayé kó bá mi yìn ọ́. Ó yá, orúkọ Jésù. Ohun àṣeyọrí kó bẹ̀rẹ̀ nínú ayé rẹ mọ́mọ́. Orúkọ ayé kó bá mi yìn bàbá yìí. Ó yá, orúkọ Jésù. Nakaya basaida. Nakalia bakushakata laba. Likento brendo soko perosa. Likento kurosondo brokotoya. Liteketo rateke lebokushiki yaba. Liketeke rabakunto ko perosa. Liketeri bakatike leboko pero. Liketeri ako shakapayaba. Like prodo ko shondo rosaida. Oya, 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 ya. Wọ́n ní orúkọ Jésù ń kàtà. Oya, oya, kò tó lè kẹ́ prada. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Orílẹ̀-èdè tí mo wà yìí, ilé tí mo gbé yìí, jọ̀ọ́ múre bá mi. Ilé tó wọ̀ lọ, ilé tó gbé, kó múre bá ọ. Ilé tó wọ̀ lọ yẹn, eré yẹn, ilé yẹn, orílẹ̀-èdè jọ̀ọ́ múre bá mi. Ilé tí mò ń gbé, ilé kílé wà o. Àwọn ilé mi wà. Mo sọ fún ọ pé mo ti gbé ilé kan rí. Arákùnrin bá ti jí báyìí, yóò mọ ṣe ṣanti ṣanti ńbẹ̀ ni. Hallelujah. Praise the Lord. Àti fẹ́, a kọ́ fẹ́ mú èèyàn mọ́lẹ̀. Torí ó kọ́, àwọn ilé kan wà tó jẹ́ pé ilé gbogbo gbogbo náà. Arákùnrin yẹn, máa yẹn, ó fẹ́ mú ògo mọ́lẹ̀. Mo mọ̀ nǹkan tí mò ń sọ, mo fi sọ bẹ́ẹ̀ o. Torí mo mọ̀ nǹkan tó ṣe. Hallelujah. Ẹ jẹ́ kí n mú eléyìí mọ́lẹ̀. Jẹ́ mú eléyìí mọ́lẹ̀ o. Jẹ́ mú eléyìí mọ́lẹ̀. O ti fi pamọ́, yóò sacrifice. Ìwọ sọ pé ìwọ fẹ́ kò sí nǹkan kan. Wọ́n ń tàn ọ́ ni. Hallelujah. Kò tí ẹ fi, kò fọ̀rọ̀ ẹ̀ pamọ́, yóò mọ ewúrẹ́, yóò mọ tí ibi tó ń gbé sí, yóò slaughter ewúrẹ́ ń bẹ̀. Mo ń bẹ́ ẹnìkan sọ pé ibi tó tẹ́rí sí yẹn, kó kiri kó jáde fún ọ ń bẹ̀ sẹ́.
Agbògo sọnù lórúkọ Jésù, ó yá, kọ́lọ́run kó ṣẹ. Ẹ wo orílẹ̀-èdè yìí gbè mí, ilé mi gbè mí, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ilé mi gbè mí, ayé mi gbè mí. Màkàlì píùrì sàkúntòkò yàgàbà. Ó yá, orúkọ orílẹ̀-èdè gbè mí. Sọ fún Jésù orílẹ̀-èdè yẹn kó gbè ẹ́. O ti ń wọ́nà kiri láti jọ yẹn kó gbè ọ́ ní. Orílẹ̀-èdè gbè mí o. Ìrìn àjò Dáfí, ìrìn àjò Jacob gbè láyé. Ó yá, ìrìn àjò ayé mi gbè mí. Má jẹ́ ń bọ́ọ̀lù rẹ̀ ńbẹ̀. Má jẹ́ ń sọnù nínú ìrìn àjò. Má jẹ́ ń dòkú. Ìrìn àjò mi gbè mí o. Ní orúkọ Jésù. Ìrìn àjò mi lórílẹ̀-èdè yìí ó yá kó gbè mí. Ìrìn àjò lẹ́nu iṣẹ́ lórúkọ Jésù kó gbè mí. Ó yá, lórí ọmọ kó gbè ọ́. Ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa kọrin olóore mi dà. Bàbá jẹ́ kó rí mi. Ìhélélẹ́kọ̀ọ́ lọ́nà jẹ́ kí n bá láàánú pàdé. Ó yá, ó yá, olóore mi dà. Ah, bàbá jẹ́ kó rí mi. Ó nílé lóko lọ́nà jẹ́ kí n bá láàánú pàdé. Ẹnìkan, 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 àkọ́bí tó gbé ẹrù tó wúwo. Àkọ́bí, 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 ẹrù tó gbé gẹ́gẹ́ bí àkọ́bí ó lágbára lọ́pọ̀lọpọ̀. Èmi ò sọ, mi ń sọ ẹrù o, mi ń sọ ẹrù pé àwọn àbúrò mi ń béèrè owó lọ́wọ́ mi o. Èmi ìyẹn kọ́ mò ń sọ fún ẹ o. Àwọn àǹtí, àwọn àbúrò mi ń béèrè owó lọ́wọ́ mi bíi first born. Òun yẹ ẹrù pé torí first born rẹ ni mò ń sọ pé àwọn àbúrò mi wọ́n ń béèrè owó school lọ́wọ́ mi. Àkọ́bí, torí pé o jákọ́bí, o gbẹ́rù tó lágbára. Ẹnìkan mò ń bá wí o. Torí pé o jẹ́ àkọ́bí, ẹrù tó gbé ó lágbára. Èyí tó wá jẹ́ pé ó mú ayé tiẹ̀ wá yàtọ̀ sáwọn yòókù. Torí àkọ́bí, ẹrù tó wà lórí ẹ lágbára. Ẹrù tó wà lórí ẹ lágbára. Arákùnrin mò ń bá wí. Arákùnrin mò ń bá wí. Lórúkọ Jésù, gbogbo ẹrù tó forí rù láyé, lórúkọ Jésù, èyí tí ò jẹ́ kí ọkàn ẹ balẹ̀, èyí tí ò jẹ́ kó ní ìtura, Ọlọ́run kó gbé ẹrù náà kúrò.
Jésù.
Olúwa kó gbé kúrò.
Jésù.
Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn. Ẹ sọ, Olúwa bá ń gbé ẹrù mi láyé. Ẹrù mi, ẹlòmíì, ẹrù ẹ ló máa pa. Ẹlòmíì, ẹrù ẹ ó wọ̀ lọ́rùn tí ò ní jẹ́yàn. Wọ́n pé ẹ wá sọ̀dọ̀ mi, ẹ̀yin tí ń ṣiṣẹ́ ìta dẹwù lé lórí. Ó ní àjàgà tòun rọrùn. Ó ní ohun tóun ń gbé. Jésù sọ pé ohun tóun ń gbé, ohun tóun fún fẹ́ fún ẹ. Ó ní ẹrù òun fúyẹ́. Kò gbé burden fún ẹ. Ẹrù Jésù náà lẹ́rù, ṣùgbọ́n ẹrù tó fúyẹ́. I mean, what is ohun tí Bíbélì ń sọ ni pé the ways of God, the ways of doing things is more light. It brings peace to your life. Ẹrù Jésù tó máa gbé fún ọ láti tẹríba fún ọ̀rọ̀ Ọlọ́run, láti ṣèfẹ́ Ọlọ́run, is ẹrù fúyẹ́ ni. Kì í ṣe pé ilé tó máa gbé pé lọ mú kinní kan wá, ẹ lọ mú àgbàdo kan wá, ẹ lọ mú kinní kan wá, you put it in body ẹ mọ́mọ́ wá o, ohun ẹ̀jẹ̀ lá nídìí o, ohun kankan kan ní o, ẹ lọ gé, ẹ lọ jí pátá o, ẹ lọ mú gbogbo ẹ wá o. Ó ní ẹrù tòun fúyẹ́. The ways of doing things that you don't do this, you do this, he give you peace. Òun ó fi ìsinmi fún ọkàn ẹ. Ẹ kú orúkọ Jésù. Gbogbo ẹrù tí mo rù, èyí tí ò jẹ́ kí n débi tó yẹ kí n dé. Gbogbo ẹrù tí mo rù, èyí tí ò jẹ́ kí n wà bí tó yẹ wà. Gbogbo ẹrù tí mo rù, èyí tó lóore sá fún mi pé ah, eléyìí máa ga, ẹ má dá lóhùn, ẹ má bá ṣe nǹkan kan o. Ah, tí ẹ yàtọ̀ o. Rópa kúrabà ṣáìdà. Gbogbo ẹrù tí mo rù, èyí tí ò jẹ́ ńlá láàánú. Gbogbo ẹrù tí mo rù, èyí tí ò jẹ́ rólóore, èyí tí ò jẹ́ ọ̀nà ńlá fún lórílẹ̀‐èdè yìí. Ọlọ́run sọ̀ mí láàárọ̀ yìí. Mo gbé o síwájú rẹ̀. Olúwa gbẹrù mi lọ́wọ́ mi láàárọ̀ yìí. Ẹrù àṣetì ni, ẹrù àmúbọ́ ni, àìsàn ni, ikú àìtọ́jọ́ ni, rípa kúsàkúlàbàyà. Ó yá, kọ́lọ́run kó gbà á. Ẹrù táyé gbé fún ẹ, Olúwa gbà á. Lórí ọmọ ní kó máa dààmú, lórí iṣẹ́ tó ní kó máa dààmú, ní orúkọ Jésù. Láàárọ̀, Olúwa sọ ẹrù wúwo mi kalẹ̀, gbà lọ́wọ́ mi.
Mi ì gbúdọ̀ gbé jáde. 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 Ní orúkọ Jésù. Lóko parosa kútàgàbà. Ó yá, gbàdúrà. Gbogbo ẹrù tí mo gbé wá láàárọ̀ yìí, mi ì gbúdọ̀ gbé jáde. Ó yá, gbàdúrà. Ẹrù lórí èdè tí mo ń rù káàkiri, èyí tó jẹ́ irú ìgbélú mi, ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà. Ẹrù mi, Olúwa gbà, Olúwa gbà, Olúwa gbà, Olúwa gbà, Olúwa gbà, Olúwa gbà, Olúwa gbà. Àní gbàdúrà. Ọlọ́run kó gbẹrù yẹn lọ́wọ́ ẹ̀. Olúwa, gbẹrù mi lọ́wọ́ mi láàárọ̀ yìí ní orúkọ Jésù. Gbogbo ẹrù tí ayé gbé tì mí, tí yóò jẹ́ rọ́kọ, tí ò jẹ́ rọ́mọ bí, ní orúkọ Jésù. Èyí tí ò jẹ́ ríṣẹ́, ẹrù ayé tí ayé gbé fún mi, ní orúkọ Jésù. Èyí tí ò jẹ́ kí n débi tó yẹ kí n dé, èyí tí ò jẹ́ kí n débi tó yẹ kí n dé, ó yẹ ohun tó yẹ kó ní láyé, ní orúkọ Jésù. Èyí tí ò jẹ́ kó fọhùn, èyí tí ò jẹ́ kó ayé ohùn rẹ dún jáde, ní orúkọ Jésù. Èyí tí ò jẹ́ kó gbóhùn rẹ, ó yá, ó yá, ó yá, ó yá, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹnìkan sọ fún Ọlọ́run, ọkàn mi ń béèrè fún ìrànlọ́wọ́. Mo rí pé òun sọ, "Help me, help me." Hallelujah. Ẹnìkan, mo rí pé òun ṣe "Help me." Bó ohun kékeré tí mo ra tó ra jáde nìyẹn o. "Help me." Bẹ́ẹ̀ pé ó ti rẹ̀ yàn. Help, help me. Mo ṣe bó ohun yẹn ṣe dún nìyẹn o. Help me. O ò ní dákẹ́ bẹ́ẹ̀. Ẹ tó ń sọ bẹ́ẹ̀ pé ní ẹni tí yẹn bá ń pe, ìgbà tí yẹn bá ń pe, "Ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o," tí ò bá rẹ̀ ń dá ní lò láàmú lọlẹ̀, "Ẹ gbà mí, ẹ gbà mí," ó ti ń lọ nù. Ẹni yẹn ó ti ń lọ, ẹsẹ̀ yárò yánu, ó ti ń lọ nù. Tó bá ti dé, mo rò pé ó ti ń pariwo already, ohun ti lọ, kò ríran lọ́wọ́ náà. Lórúkọ Jésù, ó yá, kọ́lọ́run kó ràn án lọ́wọ́.
Àmín Jésù.
O ò ní dákẹ́ bẹ̀. O ò ní kú sínú ẹ̀. O ò ní dákẹ́ bẹ̀. O ò ní kú sínú ẹ̀. Ọlọ́run tó ń pè pé kó ràn án lọ́wọ́ yẹn, mi àmọ́ tó wá ń pè. Ohun tí mò ń gbọ́ nìyẹn, bóyá òun pè, bóyá nǹkan míì ló ń pè. Ṣùgbọ́n Ọlọ́run Ísírẹ́lì tó ń pè, ó yá kó dẹ̀ ẹ́ lóhùn.
Jésù.
Ó yá kó ríran lọ́wọ́ Ọlọ́run yẹn.
Jésù.
Kó ríran lọ́wọ́ Ọlọ́run yẹn.
Àmín Jésù.
Kó rí àánú Ọlọ́run yẹn.
Àmín Jésù.
Kó gbà ọ́. O ò ní kú sínú ẹ̀ o. O ò ní kú sínú ẹ̀ o. O ò ní kú sínú ẹ̀ o. O ò ní bá yẹn kú. O ò ní bá yẹn kú. O ò ní bá kú. O ò ní bá kú. O ò ní bá kú. Wàá jáde. Wàá borí. Wàá jáde. Wàá borí. Wàá jáde. Wàá borí. Wàá jáde. Wàá bọ́ ńbẹ̀. Wàá bọ́ ńbẹ̀. Ó yẹ ẹ̀yin ogun yẹn lọ gbé dìde. Ó yẹ lọ fà jáde. Ẹjọ́ jáde. Ẹjọ́ jáde. Ẹjọ́ jáde. Ah, májẹ̀mú ogun ìdílé lórúkọ Jésù kó parẹ́. Ah, gbogbo agbára tó so ìpín ẹ̀ àníṣe gbàgbé ẹ̀ lórúkọ Jésù. Èyí tó ti pè fún ìrànlọ́wọ́ tó rí,